Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Àwọn ọmọ iléèwé ń kọ́ o? Ìgbà wo náà fẹ́ bá wa gbà wọ́n jáde o? Gbogbo ará àdúgbò, gbogbo ọmọ Yorùbá, ẹ má dákẹ́ o. Ẹ má dákẹ́, ẹ má dákẹ́ o. Ọpẹ́ ní ká pé léyìí ni tàbí àwọn ọmọ kéékèèké wọ̀nyí, àwọn ọmọ iléèwé àti olùkọ́, àwọn wọ̀nyẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Ọ̀nà wo ni wọ́n gbé gbà bọ́ ṣe ṣe tí wọ́n gba àwọn ọmọ ìbejì Ìpẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì? Bẹ́ẹ̀ náà ni kán ṣe bá wa gba àwọn ọmọ iléèwé kalẹ̀ o. Ẹ̀yin ènìyàn wa, ìròyìn tí ó ń dé etí ìgbọ́ wa báyìí ni wípé Ìgbòho Òòṣà, wọ́n ti gba àwọn ọmọ àbúrò Adélábù, àwọn ìbejì tí wọ́n jí gbé ní ìjẹta ní agbègbè Challenge ní ìlú Ìbàdàn. Ibẹ̀ ni wọ́n ti jí wọn gbé. Ṣùgbọ́n ìròyìn tó wá ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí ni wípé Ìgbòho Òòṣà, wọn náà ti lọ rescue wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa rescue àwọn ọmọ iléèwé àti olùkọ́ yìí náà. Ṣebí nínú ìpínlẹ̀ kan náà ni, àbí kì í ṣe Ọ̀yọ́ Ọ̀yọ́ ni? Àwọn ọmọ iléèwé dẹ̀ ni wọ́n kọ́kọ́ jí gbé. Ẹ jọ̀ọ́, báwo ni wọ́n ṣe ṣe o tí wọ́n rí àwọn ọmọ iléèwé, àwọn ọmọ ìbejì gbà o? Ìròyìn méjì gan ló wà níbí. Ìkan sọ wípé police rescue Adélábù Pẹ̀kẹ̀lẹ̀mẹ́sì twins and wife o. Ìròyìn kejì sọ wípé Ìgbòho, èyí tó bá tẹ̀ máa jẹ́, wọ́n ṣáà ti rescue wọn, àbí bọ́n ṣe rescue wọn yìí, ẹ jọ̀ọ́, kí wọ́n bá wa wá gbogbo ọ̀nà bẹ́ẹ̀ náà, kí wọ́n bá wa gba àwọn ọmọ kéékèèké wọ̀nyí sílẹ̀. Ṣebí nǹkan tá à ń sọ nìyẹn, àní òṣèlú lọ̀rọ̀ tó wà nílẹ̀ iṣẹ́. Báwo ni wọ́n ṣe rí àwọn ọmọ ìbejì tí wọ́n gbé ní ọjọ́ wo níbí tó ti pé 42 hours ni? Báwo ni wọ́n ṣe rí wọn gbà o? Báwo wá ní ti àwọn ọmọ iléèwé àti olùkọ́ tí wọ́n ti bẹ́ olùkọ́ lórí? Báwo ni tí wọ́n ṣe wá jẹ́? Ẹ̀ tí wọ́n wọ̀ wípé pure tẹ́tẹ́ olóṣèlú leléyìí, game òṣèlú òun ni wọ́n ń play fara ìlú yìí. Game òṣèlú pọ́nbélé ni, torí tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, ẹjọ́, báwo ni wọ́n ṣe ṣe? Ibo ni wọ́n jí wọn gbé? Àbí àwọn náà dàbí igbákejì chairman ní Ìleje Méje ní ìpínlẹ̀ Èkìtì tó jíra ẹ̀ gbé? Ṣé wọ́n fake ẹ̀ ní? Ṣé reality ni? Ṣé lóòótọ́ ni wọ́n jí àwọn twins Pẹ̀kẹ̀lẹ̀mẹ́sì gbé? Torí wọn náà ti yá tú wọn sílẹ̀ yìí, ó yá gan o. Báwo wá ní àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ kò lè yàn tó ti jí gbé? Èní ló ti pé 21 days tí wọn ò tí ì rí wọn gbà sílẹ̀. Àwa á máa sòótọ́ ọ̀rọ̀ lórí ibi ẹni bá máa gbọ́ lágbọ́, ẹgbẹ́ bá máa gbà ní òní gbà. Báwo ni wọ́n ṣe ṣe? Ṣé wọ́n ń play ará ìlú ni? Ẹ̀ ń play intelligence àwọn ènìyàn ni? Ṣé ẹ̀ ń fi ará ìlú ń pa ni? Àbí ẹ̀ ń kidnap ara nínú ẹgbẹ́ APC ni, àbí ẹgbẹ́ PDP, àbí NDC? No, èyí tó bá fẹ́ máa ṣe ni kẹ́ ẹ jẹ́ ká mọ̀. Ṣé ẹ̀ ń jíra yín gbé ni? Torí àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n kó, tó jẹ́ pé àwọn rí agbésùmọ̀mí ló kó wọn, tí wọ́n bẹ́ orí olùkọ́ mathematics, tí wọ́n fi pàrokò ránṣẹ́ sí ìjọba. So báwo ni wọ́n ṣe ṣe ọmọ Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì, àwọn twins Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì o? Báwo ni wọ́n ṣe ṣe tí wọ́n rí wọn gbà easily bẹ́yẹn, tí wọn ò dẹ̀ tí ì wá rí àwọn ìbejì, àwọn olùkọ́ ilé ẹ̀kọ́, iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀? Ṣèyí Mákindé, ẹ jọ̀ọ́, àwọn ọmọ iléèwé ńkọ́ o, àti àwọn olùkọ́ o? À á béèrè lọ́wọ́ yín o. Ẹ a kò lè gbọ́ ìròyìn pé wọ́n gbé ọmọ Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì sílẹ̀, ó ti wá dájú wípé ẹni àmọ̀rí ìbá kú. Ẹ fi ọwọ́ ipò, ọwọ́ agbára, ẹ fi ń gbá mẹ̀kúnnù lójú. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ sí olóṣèlú kan, kíákíá wọ́n máa rally round, wọ́n máa gbárùkù tira wọn, wọ́n á rí wípé wọ́n yọ pápápá. Ṣùgbọ́n báwo wá ní ti ọmọ mẹ̀kúnnù ṣe jẹ́? Kí ló dé tí ìyà yìí, ìyà burúkú yìí ń jẹ ọmọ mẹ̀kúnnù lábẹ́ ìṣèjọba ẹ̀yin adarí wọ̀nyí? Kí ló tẹkọ̀ mọ́mọ́ tẹ fìyà ń jẹ ará ìlú?
Kí ló tẹ mọ̀ọ́mọ̀ tẹ febi ń para ìlú? Àwọn ẹni tẹ́ bí ń pa, àwọn náà ni wọ́n ti ń jí gbé. So wọ́n wá jí gbé lára yín báyìí kíákíá. Breaking news o, TV News Nigeria, TV News, orí ìròyìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà láti rí àwọn lóní TV News ó nìyẹn lórí Facebook, àfihàn wá lórí YouTube. Wọ́n ní breaking: police rescue ex power minister Adelabu sister twin sons. Wọ́n ní operative of the Nigeria Police Force have rescued Mrs. Ọláìdé Bùsáyọ̀ Adégòkè John Paul and her 12 years old twin son Peter àti Paul o. Wọ́n ní alive during a late night rescue operation carried out around 7:30 p.m. on Saturday, June 6, 2026. Ìyẹn ni ìròyìn tí a fi ń tẹ̀ wá létí báyìí o. Ẹ jẹ́ kí a wá yànnàná ẹ̀. Wọ́n ní àwọn ọlọ́pàá Nàìjíríà o, gbogbo wọn lápapọ̀, wọ́n ní wọ́n join together, join operation. Wọ́n ní wọ́n ti lọ gba ọmọ mínísítà fún ètò iná mọ̀nàmọ́ná tẹ́lẹ̀ rí, Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì, ìyẹn ni ọmọ àbúrò rẹ̀, àwọn ìbejì Paul àti Peter tí wọ́n jẹ́ ọmọ ọdún 12, ọkùnrin ọkùnrin ni wọ́n. Wọ́n ní wọ́n gbà wọ́n ní alive, ìyẹn ni pé wọ́n gbà wọ́n láàyè, kò sẹ́nìkan tó kú, wọn ò fara pa. Wọ́n gbà wọ́n ní déédéé aago 7:30 èní tó jẹ́ ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 6 oṣù kẹfà 2026. Ìyẹn ni ìròyìn eléyìí tí wọ́n gbé jáde lórí TV News. Ṣùgbọ́n ìròyìn míì tó ti wá kọ jáde lórí Twitter tí mo ti rí Twitter, òun ni Oseni Rufai Oseni, ó kọ jáde wípé òun rèé ṣe ti rí X. Rufai Oseni ó kọ, ó ní, "I hear the Adelabu sister has been rescued. I heard Igboho did the rescue." Bó ṣe kọ nìyẹn. Ó lóun gbọ́ wípé wọ́n ní wọ́n ti gba àwọn ìbejì Adélábù, ìyẹn ni àwọn ọmọ tí wọ́n jí gbé, pé ṣùgbọ́n òun wá gbọ́ pé wọ́n ní Ìgbòho ṣà ló rescue wọn. Ṣùgbọ́n lórí TV News báyìí, àwọn ní ọlọ́pàá òun lélẹ́yìí. Twitter Rufai Oseni ní nígbà tí a bẹ̀rẹ̀ sí ń tọpinpin ẹ̀ pé báwo ni wọ́n ṣe gbà wọ́n sílẹ̀, mo rí lórí Twitter Rufai Oseni, ó ní, "I hear that Adelabu sister has been rescued. I heard Igboho did the rescue." Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìyẹn ti jẹ́ ẹlẹ́kejì tó fi ìdí rẹ̀ múlẹ̀. TV News lélẹ́yìí, ìyẹn ní orí rédíò station ààrẹ Bọ́lá Ahmed Tinubu, TV News, TVC News, òun lẹ́ ń wò yẹn. Wọ́n ní breaking: police rescue ex-power minister Adelabu sister twin sons. Operative of the Nigeria Police Force has rescued Mrs. Olaide Olubusayo Adegoke John Paul and her 12 years twin sons Peter and Paul alive during a late night rescue operation carried out around 7:30 p.m. on Saturday. Ìyẹn ní èyí tó jẹ́ ọjọ́ Àbámẹ́ta. Ẹjọ́ àti TV News àti Oseni àti gbogbo ìròyìn tó tẹ̀ ń gbé, ẹjọ́, kí ni ọ̀bọ fi ṣorí tí ìnàkí ò ṣe o? A fẹ́ mọ ẹ̀ṣẹ̀ mẹ̀kúnnù o, torí ńgbà tó ti ṣẹ̀ sí ọ̀dọ̀ Adélábù tó jẹ́ mínísítà, ẹ̀yin ará ìlú, ẹ máa dé o. Ara àwọn ariwo tá a ti ń pa fún wa sẹ́yìn lélẹ́yìí. Tó bá ti ṣẹlẹ̀ sí ọ̀kan nínú àwọn olóṣèlú, ó tẹ̀ ti pẹ́ jù ní àtijẹ́ta, alẹ́ àná ni wọ́n á ti gbà sílẹ̀. Ṣèbí ìjẹta ni àtàlẹ́ àná, kò ní lo four, bóyá ló máa lo 4 hours. Eléyìí gbọ́dọ̀ ẹ̀gbọ́n ti pẹ́ díẹ̀, bóyá wọ́n kọ̀ fínlẹ̀ kí afẹ́rẹ́ kọ̀ fẹ́ sí díẹ̀ ni. Adélábù Pẹ̀kẹ̀lẹ̀mẹ́sì, àní báwo lẹ ṣe ṣe ní the same Ọ̀yọ́? Ọ̀yọ́ kì í ṣe pé state Èkìtì o, kì í ṣe Ondo State o, the same state. Báwo lẹ ṣe ṣe tí ẹ gba twins Adélábù sílẹ̀? Ẹ kí ló wá dé tí ẹ wá yọ̀ǹda kí wọ́n lọ gba àwọn ọmọ lọ́mọ? Ṣé àwọn ọmọ lọ́mọ, àwọn ọmọ iléèwé tí wọ́n lọ sílé ẹ̀kọ́, ṣé àwọn ló wá dáràn báyìí? Ṣé ẹ̀ṣẹ̀ ni pé kí ọmọ lọ sílé ìwé? Ẹ̀ṣẹ̀ ni pé kí ọmọ lọ sílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀? Ẹ̀ṣẹ̀ ni kí òbí rán ọmọ lọ sí girama? Ṣé ẹ̀ṣẹ̀ ni kí èèyàn kọ́ kó kọ́ṣẹ́, kó mọṣẹ́, kó?
Kó lọ ilé ìwé, kó graduate, kó lọ kọ́ ẹ̀kọ́ nípa bí wọ́n ṣe ń kọ́ ọmọ yẹn ní olùkọ́. Ṣé ẹ̀ṣẹ̀ ni? Ó ti wá di ẹ̀ṣẹ̀ nínú Nàìjíríà báyìí o. Ẹ̀ṣẹ̀ pọ́nbélé ní báyìí o. Ẹ jẹ́ bá wa tẹ like bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ wa lórí YouTube, lórí TikTok. Ẹ jọ̀ọ́, ọwọ́ tẹ fi ń tẹ̀yẹ̀ ẹ̀ ní fọgbọ́mọ sí o. Ìròyìn tá a mú wá fún wa nìyẹn o. À á máa yànnàná ẹ̀, á dẹ̀ máa yé wa, á máa jẹ́ kó yé wa wípé àní àwọn tó jẹ́ olóṣèlú, ìkà ni wọ́n. Play eléyìí ni pure politics, òṣèlú ni wọ́n ti tìbọ̀rọ̀ àwọn ọmọ iléèwé yìí. Mo dẹ̀ ti ń sọ láìpẹ́ tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ wípé ẹ má jẹ́ kí ọ̀rọ̀ àwọn ọmọ wọ̀nyí dàbí ọ̀rọ̀ Chibok girl. Ó ti ń pẹ́ jù o. Tó bá dẹ̀ ti ń pẹ́ jù lára, ó máa ń dọṣẹ́ ni. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ àwọn ọmọ wọ̀nyí kó di ọ̀rọ̀ àwọn ọmọ Chibok girl o. Pẹ̀lú ibi tẹ́ ẹ̀ ń bá lọ yìí, ó ti lé ní 20 ọjọ́ báyìí o. 21 days là ń kà lọ báyìí o. Ṣùgbọ́n ẹni tí wọ́n gbé tó gbé níjẹta níbí, ẹ̀ ń fìròyìn síta wípé wọ́n ti lọ gbà wọ́n. Ó dáa o, bàbá wa Ìgbòho ṣá, ẹ ṣé gan ni o, ẹ ṣeun, ẹ kú akitiyan. Ọlọ́run ọlọ́jọ́ ọ̀dà bá wa dúró tì yín, ẹ̀ ní dààmú pẹ̀lú gbogbo akitiyan yín láti lè jẹ́ kí ìlú kó tùbà kó tùṣẹ́. Ṣùgbọ́n Ṣèyí Mákindé, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Torí a rí fọ́nrán níbi tí Ìgbòho ṣá ti sọ̀rọ̀ ní ìjẹta wípé àwọn fẹ́ wọgbó lọ ti àwọn kinní burúkú wọ̀nyí, wọ́n ní ìwọ ò fọwọ́ sí. Báwo ni wọ́n ṣe wá lọ gba ọmọ Adélábù jáde? Báwo ni wọ́n ṣe rí ọmọ Adélábù gbà jáde? So kí ló wálé tí Ṣèyí Mákindé ò fi ọwọ́ sí kí wọ́n lọ gba àwọn ọmọ mẹ̀kúnnù jáde? Ìbéèrè ni o, ìbéèrè là ń béèrè báyìí o. Kí ló dé pẹ̀lú akitiyan wọ́n gbé ìrù ẹkùn sílẹ̀, wọ́n gbé gbogbo ẹ̀ sílẹ̀ wípé kí wọ́n fi flush out gbogbo àwọn agbésùmọ̀mí kọlọ̀rọ̀wọ̀ sí afẹ̀míṣòfò, apanilẹ́kúnjayé, apààyàn tí wọ́n jòkó sínú igbó wa? So kí ló dé tí Ṣèyí Mákindé ò fọwọ́ sí? Ṣùgbọ́n báwo ni wọ́n ṣe wá ṣe báyìí báyìí lọ́wọ́lọ́wọ́ tí wọ́n wá rí àwọn ọmọ Pẹ̀kẹ̀lẹ̀mẹ́sì? Ṣe rí pọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn ọmọ Yorùbá, àwọn olóṣèlú yìí tí wọ́n pera wọn ní olóṣèlú adarí yìí, ìkà ni wọ́n o, wọ́n ń ṣe kúrẹ́ o. Ṣèyí Mákindé, ṣé ẹ wá fẹ́ fi àwọn ọmọ ọlọ́mọ báyìí, ẹ fi wọ́n máa play political ni? Torí ó ti clear báyìí pé this is pure politics. Kí ni ọ̀bọ fi ṣorí tí ìnàkí ò ṣe? So àwọn ọmọ Pẹ̀kẹ̀lẹ̀mẹ́sì ní ìgbé ayé wọn wà value, àbí ẹ value àwọn ọmọ Pẹ̀kẹ̀lẹ̀mẹ́sì ju àwọn olùkọ́ tẹ́ pé tẹ́ mọ ọdún tẹ́lòmíì ti wà lẹ́nu iṣẹ́? Kí èèyàn tó lè di principal, ẹ mọ iye ọdún tó ti máa wà ń bẹ̀. Principal wà nù gbó láti over 21 days ago, 21 days ago. Àwọn ọmọ ọmọ ọdún 1, ẹ tẹ́ wo ti ìyá tó sọ pé ọmọ ọmọ àwọn mẹ́rin ló wà ní àkàkà àwọn agbésùmọ̀mí yìí, wípé ọmọ tí wọ́n gbé pọ̀n yẹn, ọmọ yẹn ọmọ ọmọ àwọn ni, ọmọ ọdún 1 tí wọ́n gbé pọ̀n yẹn. Ẹ tẹ́ ẹ̀rọ ti àwọn ọmọ kéékèèké wọ̀nyí. Ṣùgbọ́n ṣe rójú ayé lóde, wọ́n gba ọmọ Pẹ̀kẹ̀lẹ̀mẹ́sì sílẹ̀ báyìí o. Ṣé ẹ ti rí pé ara ara wọn ni wọ́n value? Òṣèlú wọn mọra wọn, òṣèlú versus òṣèlú. Tó bá yẹ pé ọba náà ni láàrin ara wọn, wọ́n máa mọ bọ́n ṣe máa gbá yára wọn, wọ́n á mọ bí wọ́n á ṣe rally round, wọ́n á mọ nǹkan tí wọ́n á ṣe sí kíákíákíá tí wọ́n máa rí solution. Ṣùgbọ́n tó bá ti lè ṣẹlẹ̀ sí mẹ̀kúnnù, àfi kí wọ́n máa jẹ́ kẹ́nìyẹn kó bá kú. Ṣé ẹ ti wá rí wípé àwọn eléyìí, wọn ò rán ọmọ anybody níṣẹ́? Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ń sátẹ̀lé wọn lẹ́yìn, ìwì ìwà ìwò tó bá ṣẹlẹ̀ sí yín, bí wọ́n ṣe máa kálá ojú everybody náà nìyẹn. So ẹni bà lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹni bà ló mọ̀ báyìí, ẹni bà ló mọ̀. Òun ló fi jẹ́ pé níbi tí ọ̀rọ̀ yìí lọ, olúkálukú ló máa gbára ẹ̀ níbi tá a bá dé yìí, olúkálukú ló máa gbára ẹ̀. Kí ló dé tí Ṣèyí Mákindé tí kò fún Ìgbòho ṣàláyè láti rescue àwọn ọmọ iléèwé? Kí nìkan tó wà ń bẹ́ẹ̀? Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé, àwọn ọmọ iléèwé àti olùkọ́ ń kọ́ o, torí wọn náà ti gba àwọn ọmọ Pẹ̀kẹ̀lẹ̀mẹ́sì sílẹ̀. Báwo lẹ ṣe ṣe tí wọ́n rí ọmọ Pẹ̀kẹ̀lẹ̀mẹ́sì gbà sílẹ̀, tí wọn ò rí àwọn ọmọ kò lè yàn, àwọn ọmọ mẹ̀kúnnù tẹ́ ẹ fìyà jẹ, tẹ́ ẹ febi pa? Ebi ò pa àwọn ọmọ Pẹ̀kẹ̀lẹ̀mẹ́sì o. Owó iná inú ìlú, àwọn tó ń ná nìyẹn. Kọ́ jáde kó sọ pé àwọn ò ná nínú owó iná, pé brother wọn o, ẹ̀gbọ́n bàbá wọn o, owó iná tí tó sọ pé òun jẹ mínísítà lé lórí, wípé àwọn ò ná níbẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ tí wọn ò rí pen, ìwé lásán, Pẹ̀kẹ̀lẹ̀mẹ́sì rà fáwọn ọmọ iléèwé o, pé ókè o, mínísítà wa lọ́yọ̀ọ́ ni o, ó tẹ ìwé, ó tẹ báírò, ó ní kó wá gbé fún àwọn.
Ṣùgbọ́n wọ́n jí àwọn àbúrò títí ẹ̀gbẹ́ báyìí, wọ́n ń wá gbogbo ọ̀nà láti gbà wọ́n sílẹ̀. Ọmọ mẹ̀kúnnù lẹ́ni kó ṣáà máa bá a kú lọ bẹ́ẹ̀. Kí ló dé? Ta láṣẹ? Kí ni ẹ̀ṣẹ̀ mẹ̀kúnnù gan pàtó? A fẹ́ mọ̀ ni o, gbogbo yín pátá. Àbáwọ̀, ẹ káàbọ̀ sórí ètò wa. Àwọn ẹni bí.
Olúwa yóò dúró tì yín.
Àmì àṣẹ àtẹ̀yìn náà.
Ẹ ṣe àṣẹ ìlágbára Ọlọ́run.
Àmì ò àti gbogbo wa.
Ètò náà ni mo ní kí n dá sí.
Ẹ ṣeun.
Ètò ti pín sí méjì because Yorùbá ní ká káká tọ́ ká bá tọ́ ó máa dẹrùn oníjì. Òwe ni o, má bínú ìyàgbà tẹ wá léwu. Ṣé Sunday Igboho ti dúró takuntakun pẹ̀lú àwọn ọmọ ogun for longest time ní ìgbà tí àwọn ọmọ tó kú àti tíṣà àtọ̀gá ilé ẹ̀kọ́ tí ò tí ì péjọ kejì àlàyé ti dúró kan tó yá mẹ́. Ìjọ tó àṣàyàn rẹ̀ kò first kọ́kọ́ àwọn ọmọ yẹn ṣe ìyá Mákindé jáde pé òun gbọdọ̀ rí ẹni security forces kan tó bá yàtọ̀ sí tó ń bá sọ fún wọn lógún yẹn lọ ẹ lọ gbìyànjú lọ́wọ́ níbọ̀dì. Ó dẹ̀ mọ̀ pé Sunday Igboho lè ṣe é. Bàbá yẹn dẹ̀ jẹ́ra gbára títí ó ń pe àwọn ọba tó mọ̀ ẹ̀ Mákindé ńlá ilá kó má lọ bẹ̀. Ìgbẹ́ kí gbogbo yín mọ̀ dájú pé mà kẹ̀kẹ́ lẹ́mẹ̀tẹ̀ẹ̀sẹ̀ dé fún APC ni ọ̀hún sọ̀rọ̀ ẹ̀wọ̀n àti ọ̀gbẹ́ni tí bí ìrànfọ́ ẹ̀ bóyá ká pè sí Mákindé sọ̀rọ̀ sí burúkú sí ìyẹn gọ́fúnà tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni. Tí ẹ wá rí tó ṣẹlẹ̀ individual matter yẹn ni tó bá dẹ̀ pè é sí pátí lè máa lò gbógbè láti lọ gbé bẹ́ẹ̀. Olóyè tó bá pè òun lọ wọn ò pè wọn gbàdé bọ́ọ̀sì máa gbé ìsìn ọ̀kú múlùkọ olóyè jáde sí gbogbo náà ẹni tí Nàìjíríà fi burú sí nìyẹn.
Òun náà ni mo sọ pé police ni wọ́n kọ ní TV news. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló dẹ̀ ní TV news yẹn. Ó ń lérù fáí tẹ́ bá ti rí bọ̀bọ̀ yẹn, òun àgbà tó ti sọ pé òun jẹ́ journalist ni mo ti máa ń wò. Rufai nìkan ló tweet ẹ̀ sórí Twitter pé "I heard that ex power minister Adelabu sister and twins rescued by Igboho." Ó lóun gbọ́ bó ṣe kọ́ nìyẹn. Òun ní níbí ìmágbé ó ní mo screenshot ẹ̀ lórí Twitter ẹ̀, ó ní.
Adafẹ́ tó kọ yẹn pọ́ǹsì ò yẹ gbé pé ọ̀nà ọlọ́pàá ló pè meanwhile kò ṣe olóyè tí wọ́n dà kúrò.
Òun lẹ́yìn kí n mú méjèèjì wá, méjèèjì ni mo kó wá.
A máa ṣàlàyé fún ìyá mi. Olóyè wọn pè é, ó lọ jẹ́ kó mọ̀ pé kìí ṣe lòún ta tó yẹ yín dípò wọn pa àwọn méjì náà bọ́ sí ìṣe olóyè ló pa wọn o, wọ́n fa àwọn ọlọ́pàá lọ́wọ́ ní o, wọ́n má tó mú yẹn sí ipò ní o. Ṣe bí ìrùlẹ̀ wà tí mo ti jáde tó bẹ́ẹ̀ lọ kánú bá lè mọ́lé Sunday lọ kiri níbo lójú ẹ gbogbo tó sọ lé mi àtànà ọmọ Yorùbá méjì ló bá wí. Olóyè dúró tán láti gbèjà ilẹ̀ Yorùbá gbọdọ̀ falálẹ̀ àfihàn ṣe gbogbo àwọn tó kù tó ti ń gbàbọ̀ dé ọlágbára lẹ́kùnmáyé ilẹ̀ amúwọ̀ o.
Nǹkan tó wá, bàbá mi kan béèrè question kan bí wọ́n ní ṣé àwọn Fúlàní náà ló dẹ̀ jí ọmọ Adélábù gbé? Ìyẹn náà wàá mọ̀.
Ẹ máa gbọ́ sísà, ẹ jẹ́ kí n dá wọn lóhùn dáadáa. Tí ẹ bá gbàlejò sílé, tí ẹ bá yẹn bá ń gbọ́ mi, tí ẹ bá sí ọbẹ̀, tí ẹ wá gbé àwo méjì, ẹ gbọ́bẹ̀ fàlejò yẹn kó jẹ, tó wá ń sọ fún yín pé inú àwo yẹn dúdú ló wà mẹ́, ẹ mọ̀ pé ó náwó onílé nú òwe ni o. Ìbáàjẹ́ Fúlàní, ìbáàjẹ́ kóbòkóbò, ìbáàjẹ́ gárà, tó bá wá gbá láti wá gbìyànjú, they cannot just come to your house and come and kidnap you. Ó ní kó máa tẹ̀lé o. Ṣùgbọ́n bẹ́ẹ̀ mo ṣe gbọ́, two people are part of those kidnappers.
No, nǹkan tó torí ń sọ bẹ́ẹ̀ ni wípé ẹ gbọ́ comment yẹn lórí Facebook, ṣe wà lórí Facebook, wọ́n ní please ma, ṣé Fúlàní náà ló gbé wọn? So ìtumọ̀ ẹ̀ tó fi ń béèrè ni wípé tí rescue wọn yẹn fi yá ni because àwọn ọmọ tó ń gbé gan láti jọ́ sí.
Ẹ máa gbọ́, àǹtí mi, ẹgbẹ́ kẹ́ni yẹn máa gbọ́, mo ti ní comment bàbá yẹn ń bẹ̀ náà. Tó wọlé. Kò sí ṣe rí Fúlàní òṣèlú ọlọ́run ẹ wò bọ́ tó ń ṣe TikTok tó gbé kèrò kékeré sàdánù yẹn nígbà tó mú ẹ bó ṣe ń ṣe bí bébì tó yẹ ti rí.
Mo ti rí.
Nígbà tó mú èèyàn làwọn náà, àwọn ọ̀dọ́ èèyàn ló mú wa dání lọ́wọ́ fún wọn àti wọn lórí gba kátà lọ. Ìyẹn ní àwọn èèyàn tó máa ń sọ wípé wọn tó nǹkan tó ń pera wọn yẹn tó lè máa fi ṣe tó lè máa sọ pé wọn tó nǹkan tó ń pera wọn yẹn mà. I swear to my God, torí pé ó gbé nǹkan dání, rocket launcher, RPG.
Àwọn ọmọ kéékèèké, ṣé ti rí wọn rí? Ẹ̀rọ àwọn ọmọ wọ̀nyẹn ṣá, ọmọ 17, ọmọ 10 years wà nù wọn.
Àǹtí mi, ẹwẹ́ tó gbé ọ̀gá sójà yẹn tí bá mú máa kàn tó wọn náà tó ni wọn òun ìjọba ló fi àjẹwà lọ́dọ̀ wọn. Tẹ̀mí bí Fúlàní ìrìn náà fi fúnra rẹ̀ ẹ̀jẹ̀ Fúlàní máa wà nù wọn ní ìfipò fún ìjọba Fúlàní.
Gbọ́dọ̀ ní méjì díẹ̀ fún mi yẹn mọ̀rọ̀ èlò ṣiṣẹ́ gbogbo fún ara ẹ̀ tó fà wọn náà agbófinró yẹn lọ́wọ́. Tí adédè ẹ tí ọ̀gbẹ́ni bíbí òun ò gbà kó lóye lọ wọ bẹ́ẹ̀ o.
Ẹ̀bọ̀, kí ló dé tí wọ́n fi jẹ́ kí wọ́n lọ? Àwọn ọmọ màlá ń sọ yìí, ọmọ.
Àǹtí mi, ṣé kí ṣàlàyé dìbò fún yín mà?
Ó dáa.
Gbọ́ dìbò, gbogbo ẹ̀ fẹ́ gbọ́ dìbò, ṣé kí n sọ̀rọ̀ díẹ̀ sí i?
Ó yá, ẹ sọ sí, bàbá mi.
Ẹ ṣe, ìyá mi, àdúrà yẹn àgbà. Mo fẹ́ sọ fún yín àṣálẹ́ yìí pé political game ni wọ́n pè fún wa yìí. Ẹgbọ́n ilé ìkẹyìn mú. Ṣèbí àwọn mufti wọn ò mú wọn, à ń tẹnumọ́ àwọn àfọwọ́ lórí burúkú àṣùkàmárì tó ń takò ọ̀rọ̀ ni wọn mú wọn. Wọ́n ní sẹ̀ríà làwọn fẹ́ nílùú yìí. Ẹ̀yìn ẹ̀pọ̀ tí Gumi ẹ tí ìkejì Gumi ẹ mufti wèrè tó ní pé kò tàbí tó ti kí sẹ̀ríà má wáyé. Kí làwọn tó wá gbé
Ó tẹ̀ sọ ní last week, ó ní àwọn tí wọ́n bá ń tako sàríà lọ́yọ̀ọ́, ó ní kí wọ́n nà wọ́n, ó ní kí wọ́n nà wọ́n.
Ó tún ti dá ẹtí Gbòho, ó fẹ́ẹ̀ dákọ̀ Gbòho tán. Ó ní Gbòho ń gba bọ́ lókè, ó ní tó máa kéwú fún un ní kò lè rí gbà. Ó ní bọ̀ ní ràn Gbòho, ó tó máa kéwú tó ní bọ́ máa ràn ó, kò sí tó sọ tán lé ní látàrọ rẹ̀ ni gbogbo láti gbọ́ tó ṣe ọjà sáà political game ni gọ́ọ̀nù rẹ̀ kó wọn mọ̀ nípa ẹ̀ láéláé.
Ṣé wàá da kán máa fi àwọn ọmọ kéékèèké là ń sọ nínú èrò náà?
Ẹ wá gbọ́ kí gbogbo èèyàn gbọ́ lé ká gbàdúrà fún wọn o. Táwa bá ti ṣọ́ra, wọ́n máa relocate àwọn ọmọ yẹn before end of the middle, before the 15. Wọ́n máa relocate ọmọ yẹn tó ní bá ti ta, wọ́n máa relocate àwọn ọmọ yẹn.
Ta ló mọ ibi tí wọ́n kó wọn sí gan báyìí? Ta ló mọ ibi tí wọ́n wà? Ṣé wọ́n ìwà nílẹ̀ Ọ̀yọ́?
Ẹgbọ́ ẹ̀yẹ gbọ́n tèmi sọ fún yín tẹ̀lé ìdìmú. Ṣé ẹni ibi tí máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ni pé tí máa fẹ́ ká sọ̀rọ̀ pé àfẹ́ ẹ̀rọ ògbóni mọ̀ pé wọ́n mọ̀ ń pa ẹ̀ yẹn, gọ́ọ̀nà yẹn kó lọ sí ìlú tó ti kóyàn yẹn, kó ka iye ọmọ tí wọ́n kó mbẹ̀. Tó bá ti ka iye ọmọ tó kó mbẹ̀, àtẹ̀bí àtàrà gbogbo ìwó Nàìjíríà, ọmọ Yorùbá káfẹ́ máa kọ́ wọn Fúlàní mọ́ ìwó àwa Yorùbá, wọ́n ní a máa fún wọn ìran yẹn ẹnì kọ̀ọ̀kan ní every year yábi 10 million every year. Kọ́mọ̀ yìí pé tó bá farapa ní ọ̀rọ̀ ìtàbí kò wálé mọ́, ká lọ kíyà gbogbo ẹ̀. Láì jẹ́ bẹ́ẹ̀ mà, àwọn ọmọ yẹn dábàá lọ kí àwọn mọ̀ṣẹ̀ ọmọ yẹn á escape àdúgbò ọmọ yẹn lọ. Ọ̀rọ̀ mi yìí kí lè ní èdè ní six àbí mà?
Ní six.
Tí a bá ẹ máa gbọ́ 6/6/2026, ẹgbẹ́ tó lápẹẹrẹ ni mò ń sọ̀rọ̀ àti ìwòye Ọlọ́run. Tí wọ́n bá ti tètè jẹ́ ká tètè dájú tó pápátá kábíkẹ́ yẹn ṣe, wọ́n bá ti kọ́ ọmọ yẹn lọ, wọ́n dàbí ọmọ ṣíbọ̀, àwọn ò ní rí wọn mọ́. Nígbà wà ní ilẹ̀kẹ̀ má dàbí má dàbí ta wà ní dájú kankan bí ìjà wa wà, wọ́n ti escape, wọ́n ti lè máa ṣiṣẹ́ yẹn lọ. Ẹ wo demand wọn náà, ẹ gbọ́rú ẹ̀rí ni. So ẹ̀rù ló sọ̀kọ́ bẹ̀yẹn, ẹ máa bá ètò bọ̀, adẹ́ra fún mi wà pẹ̀lú mi o. God bless you, yá mi.
Hey.
God bless you. Wà ń bẹ̀rẹ̀.
Ó dáa, ẹ ṣé gan ni bàbá mi, ẹ ṣeun. Òun náà fi sọ wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀, gbogbo wa gbọ́dọ̀ máa sọ ọ́. Kò ń ṣe nǹkan tó yẹ ká sinmi lórí topic wípé Ṣèyí Mákindé, bring back our children ni. Ẹ má fi ọmọ mẹ̀kúnnù play political. Tẹ́ ẹ bá fẹ́ play political yẹn, lọ kó àwọn ọmọ yín wá ní Canada, lọ sí Finland, kó lọ kó àwọn ọmọ yẹn wá. Ẹ lọ Finland, ẹ lọ UK, gbogbo ibi tẹ́ ẹ kọ́ ọmọ tí yín sí, ẹ lọ kó wọn wá. Àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ kò léèyàn. Ẹ pé ẹ tẹ rí pé èèyàn tẹ̀sán pé òkè ọjọ́ kí tẹ̀ lọ bá wọn, kí ló dé tẹ̀ wá fàyè gbà wọ́n tí kì í bá ṣe pé ó ti ní ọwọ́ olóṣèlú nínú, tí wọ́n yẹ pé torí ipò tó lúkálukú yín lé mú kiri, ipò lẹ̀ ń wá ẹ́. So ẹ wá fi àwọn ọmọ ọlọ́mọ, ẹ fi ń play political, ẹ fi ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ, ẹ kó wọn sẹ́nu ìkòkò àwọn ọ̀daràn. Ẹ wo ayé tó ń jẹ lórí TikTok. Tẹ́ ẹ bá lọ sórí TikTok, ṣùgbọ́n tí èèyàn bá sọ̀rọ̀ ní àná, wọ́n mú ẹnìkan ní Ogun State, wọ́n ló ṣe fake video wípé àwọn agbésùmọ̀mí wọ́n ti ya wọ orúkọ yìí ní Ìjẹ̀bú Òde. Màá rántí orúkọ yẹn. Arákùnrin yẹn, ọmọ kékeré ni o, kò lè ju òkè ọmọ ọdún 25, 25 years. Wọ́n ní ó ń dẹ́rù bà ará ìlú. Ọlọ́pàá dẹ̀ lọ mú with that video tó ṣe. Wọ́n dẹ̀ locate ẹ̀, wọ́n dẹ̀ wakọ̀, wọ́n dẹ̀ mú lọ sí àgọ́ wọn. So ṣebí the same video tí ọmọ Yorùbá ń ṣe sórí TikTok náà ni àwọn agbésùmọ̀mí wọ̀nyí ṣe. Kílódé tí ẹ̀ tọpinpin wọn, kẹ́ ẹ lọ mú wọn bẹ́ẹ̀ ṣe ń mú àwọn ará ìlú tó ń ṣe fídíò tẹ́ ẹ ní wọ́n ṣe fake video? Ok, àwọn tó dídì ń ṣe original video, ṣèbí fake video ni wọ́n ṣe tẹ́ ẹ mú wọn. Àwọn tó ń ṣe original ẹ̀ pẹ̀lú ìbọn lọ́wọ́, ìgbà míì ẹsẹ̀ ẹsẹ̀ tí wọ́n ti gé, orí tí wọ́n ti gé, wọ́n á gbé sí live video. Ẹ̀yin ọlọ́pàá, kọmíṣánná ọlọ́pàá, ẹ̀ wá wọn kan o. So kí wàá ní gbogbo eléyìí tẹ́ bá aráàlú ń ṣe yìí? Ẹ kàn mọ́mọ́ ẹ fàyè ń gba àwọn kinní burúkú wọ̀nyí. Ẹ̀yin lè fàyè ń gbà wọ́n.
Ibi tí à ń ba lọ tí wọn ò bá gbé ìgbésẹ̀ gidi, ṣé wá rí lórí TikTok yẹn, àwọn ọmọ ọ̀dọ́ Nàìjíríà, àfikọ́ náà kó ṣàánú fún wa. Wọ́n lọ sí orí TikTok yẹn, tẹ́ ẹ bá lọ wo comment, ẹ máa wá wò wípé ẹ miss road ni. Ṣé àwọn ọmọ Nàìjíríà ló wá ń comment síbí? Tẹ́ ẹ bá rí comment wọn comment sí under post àwọn agbésùmọ̀mí, ẹ wo òòrè, mo screenshot ẹ o, ẹ má bínú o pé a ti yà síbẹ̀. Ẹnìkan sọ wípé, "Can we be friend? I wan join, abeg." Ó ní ṣẹ́rí, wọ́n ń comment sí abẹ́ post àwọn agbésùmọ̀mí àwọn ní. Ṣẹ́rí wọn, wọ́n ṣe post ẹ̀ sí orí TikTok, wọ́n post ẹ̀, òun ní o. Ṣẹ́rí TikTok wọn ní tí mo screenshot ẹ̀ pẹ̀lú ẹ̀, kò lórúkọ, nọ́mbà ló gbé jáde. Wọ́n wá lọ ń kọ́ sí ní ọmọ Nàìjíríà. Ṣé ọ̀rọ̀ tó wà nílẹ̀, ṣé ọ̀rọ̀ àwàdà ni? Ẹ wá sọ dèrè àwọn ọmọ jẹ́sí yìí, àwọn ọmọ Indomie, ṣé a sọ pé wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Àwọn ọmọ tí wọ́n ní kí wọ́n jáde 1 million March lélẹ́yìí, wọ́n lọ bẹ̀, wọ́n ní, "Can we be friend? I wan join, abeg." Àwọn fẹ́ join wọn. Ẹ máa gbọ́ o, ṣé tí wọn ò bá gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí, wọ́n ní ọmọ tí abíjà ò bá kọ́, òun ló máa padà gbé ilé tí a bá kọ́ tà. Àwọn ọmọ tí ẹ kọ̀, tẹ́ ẹ pèsè iṣẹ́ fún, tẹ́ ẹ sọ di aláìníṣẹ́ nígboro, tẹ́ ẹ bayé wọn jẹ́, tẹ́ ẹ fi kólóòsì bayé wọn jẹ́, Ọlọ́run wọ́n á sì padà kọjú sí yín níbi tẹ́ ẹ ń bá lọ. Ẹ máa gbọ́, wọ́n ní, "Can we be friend?" Eléyìí ní, "Go to Aso Rock, but who are the people liking the video?" Ẹ máa gbọ́ o. "We can wait, okay, we can't wait to see you guys in Ogun State, Ṣàgámù to be precise." Elédùmarè, Ọlọ́mọ mà jẹ́ kéèyàn, Ọlọ́mọ mà jẹ́ kéèyàn. Ṣé àwọn people wọn, àwọn ọmọ Nàìjíríà bí àwọn ọ̀dọ́ wọn, ṣé wọ́n mọ nǹkan tí wọ́n ń sọ ṣá? Wọ́n ń kọ síbẹ̀ fún òun ni mò ń kà fún yín. Ó wà lórí Facebook, ẹ lọ, mo ti post, ó wà lórí Facebook. Wọ́n rèé, wọ́n ní, "We can't wait to see you guys in Ogun State." Ó ní Ṣàgámù to be precise. Ó ti sọ ibi tí wọ́n á ti wá fún, ó ti sọ ibi tí wọ́n á ti wá fún. Ṣé àwọn ọmọ wọ̀nyí, ṣé wọ́n rò bóyá àwọn wọ́n mà ti sọ di content? À ń sọ̀rọ̀, ó dẹ̀ bọ́ ọmọ kan tó ń pè ní terrorist. Àwọn ọmọ Indomie wọ̀nyí, wọn ò mọ nǹkan tó ń pè. Ọlọ́run máa ṣàánú fún wa báyìí o. Bó la padà wá já sí? Tẹ́ ẹ bá rí comment yẹn, ẹ̀yin gan ẹ máa wò wípé ṣé àwọn ọ̀dọ́ tí à ń sọ wípé ọjọ́ ọ̀la, àbí àwọn ọ̀dọ́ tó ní kí gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀, ọ̀dọ́ ló nílùú. Ọ̀rọ̀ ẹ̀ láì sọ bí lánàá o. Ọ̀dọ́ ló nílùú. Ẹ wò kan tí ẹ wàrà tí wọ́n ń dán lórí TikTok. Wọ́n bá àwọn ọmọ agbésùmọ̀mí tẹ̀ ń wò báyìí, confam pé agbésùmọ̀mí ẹ, wọ́n bá wọn dọ̀wẹ́kẹ̀, wọ́n bá wọn dọ̀wẹ́kẹ̀, wọ́n bá wọn ń ṣeré. Comment wọn yẹn ní ó pọ̀ gan, wà lórí Facebook. Ṣé àwọn eléyìí, wọ́n ní, "When are you coming to Kaduna? Àfi I wan join you, abeg come to Anambra. Are you still come to Ògbómọ̀ṣọ́? Hey, how far? Road clear o abi no clear? Because I wan travel tomorrow morning like this. Hope say una no dey for road." Ọlọ́run máa ṣàánú fún wa lọ́wọ́. Wọ́n ní, "Let's start friendship. I'm from Benue State by state origin. I want to join you. Let me see you in the comment section." Ṣé ẹ ń gbọ́ kan tó ń sọ fún wọn? "We can't wait to see you guys in Lagos. Come to Mowe Ibafo, please." Ah, ẹ̀yin ènìyàn wa, díẹ̀ ni mo kà fún yín yẹn bẹ́ẹ̀ yẹn o, ní comment tí àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá gbogbo àti Anambra àti Benue tí wọ́n dà sórí TikTok àwọn agbésùmọ̀mí, comment tí wọ́n fún wọn nìyẹn. Ṣé nǹkan tó yẹ kó lọ máa kọ síbẹ̀ nìyẹn? Àwọn tó yẹ kẹ́ máa hashtag UN, kẹ́ máa hashtag please rescue, rescue us for Nigeria, divide the country now to save life o, wọ́n kọ́ máa take bandit o. Ó yẹ kí wọ́n tẹ̀ máa pe TikTok gan pé kí wọ́n ban account wọn, ṣùgbọ́n àwa tá à ń sọ̀rọ̀, Ọlọ́run ló mọ iye account TikTok ibi tí wọ́n ti ban.
Àwọn tó gbé ìbọn sórí ibẹ̀, agbésùmọ̀mí tó ń gbé orí síbẹ̀, wọn ò bá ní wọn o. Àwọn tó yẹ kẹ́ ẹ pẹ́ ẹ ṣe pọ̀ tó yẹn, kẹ́ ẹ da report bo page wọn kí TikTok gbé lọ. Ẹ ti ń ẹ bá wọn dọ̀wẹ́kẹ̀ ń bẹ̀, ẹ ń wá friendship, ẹ fẹ́ fẹ́ wọn ni, ẹ fẹ́ agbésùmọ̀mí ṣe ráyé lóde. Ṣe ní ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, àwọn ọlọ́pàá, ẹ̀yin àbí ẹ̀yin ọlọ́pàá tó yẹ pé ará ìlú lẹ̀ ń kì mọ́lẹ̀, àwọn eléyìí tí wọ́n ń da fídíò owó, bó ṣe ń ṣe owó ní lórí TikTok, bó ṣe ń ṣe owó lélẹ́yìí, wọ́n ti ṣó ojú àwọn eléyìí ló kidnap General Rabiu àbí Rabiu. Wọ́n kidnap general kan, spokesman military Nàìjíríà, òun ni spokesman wọn, former spokesman, agbẹnusọ fún iléeṣẹ́ ológun, former wọn kí wọ́n tó yàn míì, àtòun àtìyàwó ẹ̀. Wọ́n dẹ̀ gbé wá sórí TikTok, wọ́n dẹ̀ ń show ẹ̀, wọ́n dẹ̀ upload fídíò yẹn. Ó ní fídíò kan tí mo rí ní tó mo rí fọ́tò ẹ̀ nínú Twitter. Wọ́n jókòó ti arábìnrin kan, wọ́n dẹ̀ ń bá a sùn, wọ́n dẹ̀ gbé sí live ní ayé tí wọ́n ń jẹ o. So irú àwọn wọ̀nyẹn ló yẹ kí ọmọ Nàìjíríà wá lọ máa comment ní abẹ́ ètò wọn. So ẹ̀yin lẹ ti ń fún wọn ní engagement, ẹ̀yin lẹ ń fún wọn ní view, lẹ ń fún wọn ní like, ẹ̀dẹ̀ wọ́n dẹ̀ ń tẹ like sí. Ah, Elédùmarè! Àwọn tó yẹ kẹ́ da report bò, kí wọ́n tẹ̀ wọ́n kọ́ gbé ìkànnì wọn yẹn, tó bá ṣí 50, kẹ́ ya síbẹ̀, kẹ́ ẹ da report bò kí wọ́n gbé lọ. Ṣùgbọ́n àwa tó bá ń sọ̀rọ̀, àwọn olóṣèlú wọ́n á dà yín sí ìgboro, wọ́n á ní kẹ́ máa report account àwọn tó ń sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ dé ibi tí àwọn agbésùmọ̀mí wà báyìí, ẹ lè report account wọn. Níbo là ń lọ lórílẹ̀‐èdè? Níbo là ń lọ? So ṣé ibi tí ọ̀rọ̀ dé dúró yìí báyìí, ṣé ọ̀rọ̀ kan máa bá àwọn agbésùmọ̀mí dọ̀wẹ́kẹ̀? Ṣé ìyẹn ló kàn pẹ̀lú ojú wọn tó dàbí ti nàkí? Àwọn rèé o, ibi tí wọ́n ń comment sí leléyìí o. Ṣé rí wọn tó dàbí erìkìnà? Wọ́n dàbí ìnàkí, wọ́n dàbí àwọn tó ń jẹyàn, àbí àwọn lè ti jẹyàn jẹyàn jẹyàn. Ẹ ti rí bó ṣe rànjú kalẹ̀. So irú ibi tí àwọn ọmọ Nàìjíríà lọ comment sí nìyẹn, tí wọ́n ń béèrè, "We wan see you for Ìṣàgámù, we wan see you for Benue State, we need you for kinní kan." Ṣáyé leléyìí? Ṣèyí Mákindé, àwọn ọmọ ọlọ́mọ, please bring back our children, bring back our children. Àwọn ọ̀dọ́ tẹ́tí bà ayé wọn jẹ́, wọ́n kún orí TikTok. Nǹkan tó máa ràn wọ́n lọ́wọ́ ò ní rí wọn kí wọ́n sọ̀rọ̀ lé lórí. Kò sówó oṣù fún òṣìṣẹ́, wọn ò sanwó oṣù gidi. Minimum wage tó ń sọ fáwọn èèyàn kò tó ra báàgì ìrẹsì. Wọn ò lè máa kọ yẹn, wọ́n máa sọ yẹn lórí TikTok, ò ní rí wọn bí kókò máa ṣèranù ń bẹ̀. Àwọn ọmọ jẹ́sí lẹ́ ń wò yẹn o. Ṣe rí wọn lóde? Dídá fi ń sọ ní wípé a ní nínú ìlú tá a wà yìí sẹ́, tá a bá máa ka ọdún 10 síbí, kí ló fẹ́ ṣẹlẹ̀ o? Báwo nílùú ṣe fẹ́ rí ilẹ̀ Yorùbá ọdún 10 síbí tá a bá ń ba lọ báyìí? Ẹjọ́, báwo ló ṣe fẹ́ rí pẹ̀lú ìgbé ayé tí àwọn ọ̀dọ́ tẹ̀ ń gbé yìí, pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí? Báwo ló ṣe fẹ́ rí? Ẹ wo 2026 la wà yìí o. Wọ́n kó àwọn ọmọ, wọ́n bẹ́ orí olùkọ́, wọ́n sọ̀rọ̀ àwọn di abẹ́ni lórí. Di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, Ṣèyí Mákindé sọ̀rọ̀ lánàá, láàrí kókó tó tẹ̀, kókó tó sọ ẹ, àwọn intelligence àwọn ò lè mú wá sórí ayélujára, àwọn ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Ó dà, so ara iṣẹ́ tẹ̀ ń ṣe lábẹ́lẹ̀ yẹn, àwọn tí tó ń gbà wọ́n jáde, tọwọ́ yín ò bá ka, ẹ yá pè fún international help, tí kì í bá ṣe pé ẹ ń ṣe òṣèlú o. Tẹ́lẹ̀ mọ̀ wípé tí kì í bá ṣe àbọ̀dè tẹ́ ẹ̀ ń gbà wọnú iṣẹ́ ológun láyé ọjọ́ ọ̀nì, ká sọ pé láyé ọjọ́ ọ̀nì tí ọmọ ogun Nàìjíríà sì ń jẹ́ ọmọ ogun Nàìjíríà. Àwọn kan ṣe sọ sórí yẹn, ẹ Liberia, àwọn làwọn ràn wọ́n lọ́wọ́, ẹ South Africa, àwọn lọ jagun Liberia. Ìyẹn láyé ìgbà yẹn. Ṣé àwọn ológun eléyìí lẹ́nìkan wà lọ jagun ní Liberia bá àwọn Boko? Ṣé Boko ti wọnú ológun nígbà yẹn? Boko ò tí ì sí nínú ológun nígbà yẹn ni wọ́n fi rí ṣe, kì í ṣe nínú eléyìí tá a wà yìí báyìí. Ṣùgbọ́n gbà tó ń ṣẹlẹ̀ ní Benin, wọ́n deploy wọn lọ́bẹ̀ o. Ṣé káàrí ni bẹ̀rẹ̀ náà ti ń rí wọn. Ó ṣẹlẹ̀ ní igi imú wọn báyìí, àwọn helicopter, aeroplane, aircraft, fighter jet, gbogbo ẹ̀, gbogbo gbogbo ti gbó tí wọ́n kó lọ nígbà yẹn, tí wọ́n ní àwọn fẹ́ lọ survey Àwọn fẹ́ lọ defend ECOWAS territory. Kí ló dé tí wọn ò kó ńlẹ̀ lọ́yọ̀ọ́? No, kí ló dé tí wọn ò dá ńlẹ̀ lọ́yọ̀ọ́ kí wọ́n fi rescue àwọn ọmọ lọ́mọ? Àti wípé Ṣèyí Mákindé, àní gbàgbé o, 7.7 billion ó lóun fi order fún aircraft. So ṣé order yẹn wọn ti deliver ẹ̀ ni? Ṣé lórí tẹ́nù ni, àbí lórí Jumai, àbí Ali? Ibo ló ti fẹ́ order ẹ̀? Ṣé wọn ò tí ì gbé dé ni? Lẹ́ẹ̀fì mọ̀ wípé àwọn eléyìí, òṣèlú leléyìí o. Bàbá wa tí wọ́n pè nísìnyí ẹ̀ ní sọ̀rọ̀ tán o, wípé tí wọ́n bá tá a bá tètè máa tẹ̀ mẹ́nu báyìí, tí wọ́n bá jáfira àwọn ọmọ wọn yẹn, bóyá wọ́n ti kó wọn kúrò nílẹ̀ Ọ̀yọ́, Ọlọ́run tó ti kó wọn lọ, bóyá Kaduna kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Bí wọ́n ṣe ṣe ọ̀rọ̀ àwọn ọmọ Chibok lélẹ́yìí o. Ẹ́ bàbá mi, ẹ ṣé gan ni. Dobson, ṣé lórí ètò wa, ẹ ṣeun gan ni pẹ̀lú nǹkan tẹ́ bá wa kọ yẹn lórí TikTok. Ẹ jọ̀ọ́, ẹ darapọ̀ mọ́ wa níbẹ̀, ẹ bá wa tẹ love, ẹ bá wa tẹ like. YouTube, ẹ jọ̀ọ́, lórí Facebook, lórí TikTok. Ìbéèrè gidi lẹ ní ká béèrè lọ́wọ́ Ṣèyí Mákindé yẹn, àbí ṣé Ṣèyí Mákindé àbí lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì? Òkè ọwọ́ ìjọba àpapọ̀, gọ́ọ̀mẹ̀ntì. Wọ́n ní ẹ kú ètò mà, please help us ask the government why they are still sending graduate to camp for NYSC. Ayé yẹn á da. Tẹ́ ẹ bá wà lórí ètò wa lánàá, ara àwọn kan ta yànnàná nìyẹn wípé ní àsìkò tá a wà yìí, kò yẹ kán gbé ọmọ kankan. In fact, kò yẹ kán tẹ̀ sí camp kankan sílẹ̀. Kí ni ìtumọ̀ ẹ̀ náà tẹ́lẹ̀? Ọmọ mélòó gan ló fi ríṣẹ́? Wọ́n kàn ń kọ́ àwọn ọmọ ọlọ́mọ ń lọ sẹ́nu ikú ni. Ẹ gbọ́ o, ìjọba àpapọ̀, federal àti state, àbí